Mo la ọdún náà já. Ọlọ́run tó mú Ísírẹ́lì la òkun já, tó rọ̀jò mọ́nà lágìjù ló ń pè ọ́ kó wá fọkàn ìmoore hàn pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run nínú ìsìn tó máa wáyé ní December 31 ní Christ Apostolic Miracle Ministry Convention Ground ọdún 2020. Ọdún mánigbàgbé ni. Bí ọdún náà ti le tó, ó wà láyé, ó wà láàyè, torí pé ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Nítorí náà, ní December 31 láago 8 alẹ́, máa bọ̀ ní Camp Convention Ground kájọ gbàdúrà. Kété tá a bá ti ké Happy New Year ní gbogbo wọn tún lọ sí Paul Òkìkí Jésù Prayer Mountain láti gbàdúrà, tí a ó sì tún gbọ́ àsọtẹ́lẹ̀ ọdún tuntun tí a wà nínú rẹ̀ látẹnu bàbá orí òkè àti olùgbàlejò Prophet Dr. Paul Òkìkí Jésù JP. Bí Olúwa ti ń ṣe lọ́dọọdún, yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́dún yìí ní Thursday, December 31, 2020. Ìwọ náà wá fi àdúrà wọnú ọdún tuntun ní Camp Convention Ground tó wà ní 17/19 Church Street, Àgbẹ̀dẹ Meeting, Home of Grace, Agric, Ìkòròdú, Lagos. Pé olùgbàlejò wòlíì Dókítà Paul Olúṣẹ́gun Òkìkí Jésù JP, 08023290525. Mọ̀lá ọdún náà já, ìwọ náà sọ bẹ́ẹ̀.